Do you have Yoruba's interest? So why the running helter skelter? Kí ló dé tí bàbá ń farúgbó ara dààmú káàkiri? Yorùbá níbi gẹrẹjẹ là á bá gbà. Kí ló dé tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ọ̀rántí àtúbọ̀tán? Kí ni ń lè ń léré? Kí ni ń tì í lọ́pọ̀npọ̀n? Wá ìtẹ́ fi ń tira yín, ta ní ń tì yín? Mọ̀gbọ́n bìkan tán ti ní Ọbásanjọ́ sọ pé tóbi ọba ti wọlé, wọ́n rig election ni. Kí ni tí Òbí fẹ́ fi wọlé election? Bàbá ní election yóò wà kò dáa tó, but nínú tẹ̀yìn lẹ conduct the most corrupted, most biased, most unfair election so far in the history of this country, and that was 2007. Ẹ sì rú ìbò títí tí ẹ sì mọ̀kàrúrú ìbò títí tí débi pé ẹ ń tó wọlé election, that is Umaru Musa Yar'Adua, ó ní ìbò tó gbé òun wọlé, ó ní màgòmágó nú. Ẹni wọ́n rig election yìí, Òbí wọlé ní Lagos State tó jẹ́ stronghold Bọ́lá Ahmed Tinubu. Atiku Abubakar wọlé ní Ọ̀ṣun State tó jẹ́ ìlú tá a sọ pé Tinubu ti wá, because lẹ́yìn Èkó, Ọ̀ṣun ló kù. Méjèèjì bọ́ kò lọ́wọ́ Àkànbí ọmọ olódò dẹ. Ká lọ wọlé lẹ́kọ̀ọ́, ẹni wọ́n rí igi ẹ̀ ní ìbádùn lẹ́nu yín, majority wa ìbá ti lè sọ̀rọ̀. Àkànbí yọ̀ǹda Èkó kò lè gba Nàìjíríà. Ẹ wá wo bọ́ọ̀lù ọ̀ngọ̀bà mi ti ń ṣiṣẹ́. Ìpínlẹ̀ Ganduje, Kano, Bọ́lá Tinubu ọ̀wọ́lé ń bẹ̀, so that Ganduje ò ní dé lọ́la kó sọ pé "I make him president." Look at Kaduna, bí Governor El-Rufai bó ṣe gbìyànjú tó, as radical as he is, Bọ́lá Tinubu ọ̀wọ́lé ń bẹ̀, and you are still complaining about rigging. Níbo náà ti rig? Katsina tí President Muhammadu Buhari ti jáde, Bọ́lá Tinubu ò wọlé ń bẹ̀. Tó bá wọlé ń bẹ̀, sọ pé Buhari ló rig ẹ̀. So how transparent are you expecting? How credible are you looking at? How fair do you want again? Wọ́n rig election, Bọ́lá Tinubu wọlé ní ìpínlẹ̀ 12, Òbí wọlé ìpínlẹ̀ 12, Àtíkù wọlé ìpínlẹ̀ 12. See how close it was. So ibo ni ta wá lórí igi? Mo ń béèrè lọ́wọ́ yín ni o, ta lórí igi? Kẹ́nìkan wá sọ pé kí wọ́n condemn ru election bẹ́ẹ̀, kán nullify ẹ̀. Àtòbí àtàtìkù wá di pàdé, wọ́n dọmọ ìyá kan náà lójijì, ọmọ ìyá kan àpàpàǹdodo. Àwọn ló ṣera wọn. Ká ní Òbí àtàtìkù jọ ṣe papọ̀, tóbi deputize Àtìkù, honestly, it will work on their favour. Àwa làbá máa gé kàjẹ́ ní ìsìn kan wọn ga o, ló wá sí wá gan báyìí nílẹ̀ Yorùbá báyìí ní ìsìn torí Ọlọ́run. Yóò wá sí wọn á ṣe irú wọn lọ náà nílé ìtorí Ọlọ́run. Ṣùgbọ́n gbàtọ́ lọ wọn mú àwọn wèrè, ó dèdè wọn rú, wọ́n pín yẹlẹyẹlẹ, ọlọ́mú wá gbọ́mọ̀ ìyá ẹ̀, because ká ní wọ́n pawọ́pọ̀ ni, they will have combined 24 states náà máa win. With that, wọ́n á ní percentage tí INEC wá, that is 25%, wọ́n á ní more than enough. Bọ́lá Ahmed Tinubu làbá máa ké ní ìsìn pé wẹ́ẹ́ bàbá, ẹ ti lulẹ̀, ẹgbà kádàrá. Ṣùgbọ́n Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí. Muhammadu Buhari ò lè ever sọ wípé Bọ́lá Tinubu kọ́ ló sọ òun di ààrẹ. Ó ti nurse ambition yìí for more than three times tí ò wọlé.
Àkànbí fi lọ́kàn balẹ̀, ó fẹ́ dàrẹ́, ó di mọ́sọ̀rì tínú já sí báyìí, já kọ́mọlùpọ̀ bọ́. Ẹgbẹ́ tèmi ti fẹsẹ̀ mọ́lẹ̀, já dàpọ̀ mọ́ tiẹ̀ ń. Àkànbí lọ́mọ òṣèlú ṣe wọ́n rà nínú ẹgbẹ́ 10 sínú APC, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ lọ́jọ́ ìwọ̀n. That is politics. Politics is not about noise, it's about strategy, vision, mission, experience. Propaganda Bọ́lá àbí propaganda Peter Obi kò lè sọ́dà rẹ̀, and I can tell you categorically, tẹ́nìkan bá kọjá yìí ẹ̀ lẹ́kọ̀ọ́ lónìí tàbí ní Nàìjíríà lónìí, wọ́n gbé wọn ò ní gbé ilẹ̀ láéláé. Àwọn sọ́jà wà nílẹ̀ rẹpẹtẹ, àwọn kò gbàgbọ́ ọmọ. So kíkálukú ọtọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ ẹni tí ò wọlé, ẹ congratulate ẹni tó wọlé. There are a lot of surprises throughout the federation. No bad comment, just accept the defeat and congratulate the winner. Ẹ̀yà Ìgbò lásán ò lè gbé Òbí wọlé, Mr. Peter Obi, until you Igbo people understand the politics of Nigeria, that you can't do it alone. That is when you can gain access to presidential seat of Nigeria. Forget propaganda. Until you are ready to sit down with other tribes, other region, let's negotiate. We need to sit down. Tí ẹ̀yà Ìgbò bá fẹ́ jẹ president, kó ṣe bí wọ́n ṣe gbé yẹn o. Wọ́n tún ti kọjá àyè wọn rẹpẹtẹ lẹ́kọ̀ọ́. Ẹ̀wọ̀n ìní kò sọ pé ẹ̀wọ̀n ìní Nàìjíríà, ẹ sọ fún yín bẹ́ẹ̀. Lọ́kàn yín, aláùsá alábẹ́ aláùsá ló kù tẹ́ fẹ́ lọ. You can never get there. Yorùbá don wake up. Mistake tí Bọ́lá Ahmed Tinubu ṣe tó include yín nínú gọ́fìmẹ̀ntì Lagos State kò ní wáyé mọ́ o. Ìyẹn ti dà tó gún, ọbẹ̀ ti dà tó sè. Ilá ò gbọ́dọ̀ ga ju onírè lọ. The statement of Lagos is no man's land, ó máa ní ìfẹ́ tì lára yín gan. Bọ́lá Ahmed Tinubu is not after anybody. Àkànbí ọmọ olódòdó ò ní grudges pẹ̀lú ẹnìkankan. He doesn't have grudges against anybody. He's ready, very very ready to work with everybody, irrespective of your political parties. But we have to be truthful to ourselves. Let's face the reality. Kí ló help Bọ́lá Ahmed Tinubu? Ẹ ló ẹ tí ẹ ṣe kinní kan, ó ti dàgbà jù, òun ló campaign jù. Mi rò pọ́ miss ìpínlẹ̀ kankan throughout the federation. Mi rò bẹ́ẹ̀. Gbogbo ibi tọ́dẹ̀ ń lọ, èrò wìtìwìtì lóòótọ́. Gbogbo àwọn èrò tí wọ́n ń wá kọ́ ni wọ́n ń dìbò, but still campaign ẹ̀ òṣìṣẹ́ pọ̀. Bó bá jẹ́ pé owó ń bẹ́ẹ̀ ta, ẹ sọ pé fowó ràbò ni, kò sówó tó fẹ́ ná, kò sẹ́ni ó rówó há. Nǹkan ẹyọ kan tí mo like ẹ̀yà Ìgbò sí, they really mean business. Wọ́n dìbò wọn overwhelmingly fún Peter Obi, no doubt about that. I love Igbo people for that, for main business. Ta wá ló lose, ta ló win? Àwọn tó lose, àwọn ni obedient láàrin ọmọ Yorùbá, articulate láàrin ọmọ Yorùbá, àwọn ló lose.
Gbogbo àwọn tí wọ́n sọ pé ká mọ̀ ní plan B, àwọn ló lùsì. Ọ̀jọ̀gbọ́n kan, onílàákàyè ẹ̀dá kan kò ní sọ wípé one way traffic ló ń pòun ní ní plan B. Bàtà àwọn èèyàn kan bá wá pera wọn professor, táwọn á ní ojú ọ̀nà táwọn ń tọ̀ náà lójú ọ̀nà o, kò gbọ́dọ̀ sí plan B o. Bọ́nà bíi tán rìn bá wá dí, ṣé wọn ò ní padà sẹ́yìn? Wọ́n kàn rí mọ́ wọ́ọ̀lù ni. Tó bá jẹ́ pọ́ já sí.